Orísun làgbà, aráyé ẹgbẹ́ lárugẹ, tẹlifíṣàn àfòbíàrà. Orísun làgbà, aráyé ẹgbẹ́ lárugẹ. Adétóyèṣe Adéṣọlá lórúkọ mi ń jẹ́, báàkíní nílẹ̀ Yorùbá káríkárí. Ìrágbìjí ni mo ti wá, ilé olókè méjì takọtabo lórí àgbà. Àrá ni mí, mo kéde mo jẹgbẹ́, mo fi àkàrà sọ̀rọ̀ lẹ́sẹ̀ òkè. Àrá mo kéde mo jẹ ìwówó epo tó yá mọdẹ àásọ̀sùn. Ìrágbìjí ọmọ akọ́tíkalẹ̀ láì sọ̀wẹ̀. Èrò tó ń lọ sílé Ìrágbìjí, ẹ̀ má wulẹ̀ mú ọkọ́ dání, torí òkúta lóyún wọn ká nílẹ̀ ẹbẹ̀. Ìlú kábíyèsí ọba Abdulrasheed Ọlábòmí ọ̀dọ́dún ẹlẹ́ẹ̀kẹrin aṣòdédẹ̀rọ̀. Gbogbo etí tó ń wò mí lè tẹlifíṣàn Orísun, ẹ ò ní ká góńgó sọdún. Ẹ máa bá wa bọ̀. Adétóyèṣe rèé, ẹ kú ọjọ́ méjì ọjọ́ mẹ́ta, ẹ kú ìgbà gbogbo, kìkì ayọ̀. Wọ́n ti bí mi nílé Ìrágbìjí lọ́dún 1970 ó lé gíngín. Bẹ́ẹ̀ mo sì ń dàgbà wẹ́rẹ́wẹ́rẹ́. Early primary school 2 èèṣàdẹ ni mo lọ. Kí n tó tẹ̀síwájú, ìjọ onítẹ̀bọmi, iléèwé gíga àkọ́kọ́, College of Education tó ń bẹ nílé ńlá sí rèé, tá a kọ́ nípa ẹ̀kọ́ èdè Yorùbá tó dúró sámú, ká tó wá di sọ̀rọ̀sọ̀rọ̀ káàkiri káyé tó máa gbọ́ wa. Àwa kọ́, Ọlọ́run ni, èèyàn kọ́. Tó bá sọ máa ráyé, ó ṣeé ṣe kí wọ́n gbá kínní ọ̀hún jù nù. Ọdún 1979 ni mo ti bẹ̀rẹ̀, kíláàsì ẹlẹ́ẹ̀kejì ni mo sì wà. Gẹ́gẹ́ bí ọmọ kékeré tó ní gbólóhùn tó tò tí ń rín ni wọ́n gbé mi sórí àga sọ̀rọ̀sọ̀rọ̀. Wọ́n bá ní kí n máa kí ọba aládé o. Àtìgbà náà sì rèé ni mo ti ń síwájú níbi gbólóhùn fífọ̀. Ṣùgbọ́n lórí afẹ́fẹ́, ọdún 1998 ni mo bẹ̀rẹ̀. Káàkiri tẹlifíṣàn nílẹ̀ yìí, ayé ń gbọ́nà gbólóhùn ọ̀rọ̀ wa. Iṣẹ́ Olúwa ni, ọba mi Èdùmàrè ló tó mi máa fìyìn fún kábíyèsí àgbà. Mo ti darapọ̀ mọ́ Orísun nítorí olólùfẹ́ Orísun ni mo jẹ́ látìgbà ìpilẹ̀ṣẹ̀ wá. Ṣùgbọ́n lórí Èjì Òwúrọ̀ lèmi kọ́kọ́ dé sí gẹ́gẹ́ bí àlejò tó máa ń wà níbẹ̀ ni kí n tó síwájú sórí bó ṣe ń lọ, bó ṣe ń lọ lètò lórí ìgbòkègbodò ọmọ ẹ̀dá tí mo ti máa ń dábìrà ńbẹ̀. Bó ṣe ń lọ lètò àkọ́kọ́ tí mo darí ẹ̀ lórí Orísun, ó sì ń mèlú lọ́wọ́lọ́wọ́, wọ́n ń gbọ́ nípa rẹ̀ káàkiri ni. Oòrùn kan ní kárí ayé tí gbẹ gbogbo aṣọ, kò síbi tọ́wọ́ jẹ ìrìn òde, gbogbo ayé ló ń gbà ń gbó kìkì ẹ̀. Ìdojúkọ tí mo ní ń paṣẹ sọ̀rọ̀sọ̀rọ̀, òun náà ní ètò ẹ̀kọ́ tó fẹ́ mẹ́hẹ díẹ̀ nígbà ìpìlẹ̀ níjọ́sí, nítorí ọwọ́ tó káwọn òbí mi ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba, ọba mi Èdùmàrè tó tó wàá fẹ̀mí tẹ̀. Iléeṣẹ́ Orísun tó ń bẹ lórí StarTimes lọ́wọ́lọ́wọ́, Adéṣọlá kò tí ì tó rárá. Mo fẹ́ kí wọ́n rí wa lórí gbogbo dìkódà ayé gbogbo ni, gbogbo ibi tí wọ́n bá tún wo tẹlifíṣàn káàkiri àgbáyé, Orísun máa hàn ń bẹ̀. Ọmọdé tí ò bá dóríkọ bàbá ẹlòmíì rí, ó máa ní kò sóko tó tó ti bàbá òun ni. Ọjọ́ pẹ́ tí mo ti ń bá kámẹ́rà sọ̀rọ̀, ṣùgbọ́n production Orísun wá yàtọ̀ nítorí nǹkan yìí tẹ́ wọn lọ́rùn ní bọ̀rọ̀bọ̀rọ̀. Kí wọ́n tó kójọ kó tó dodindi, ó máa ń pẹ́ gan. Bó bá dodindi, wọn kì í fẹ́ kó mẹ́hẹ̀ rárá ni. Ìgbélárugẹ àti àwọn ìsọ̀rọ̀ sáká ká ṣe production kó sì gún régé, ó jẹ́ kí n gbé Orísun sípò kíní àgbà. Mo fẹ́ máa kọ́ àwọn òyìnbó lédè Yorùbá. Mo fẹ́ kó òyìnbó máa jójó ìbílẹ̀ wa, kí wọ́n máa wọ aṣọ wa, kí wọ́n máa jẹ oúnjẹ wa, kí wọ́n máa sọ ọ̀rọ̀ wa, kí wọ́n sì máa lo àwọn oògùn wa. Kóyìnbó wá, kí wọ́n máa náwó wa ní gbogbo àgbáyé àti lórígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Nàìjà pátápátá, kí a fi Yorùbá gòkè àgbà. Tó àgbò tó bá tàdí mọ́yìn ó lọ mágbára wá. Ó dá mi lójú tuntun ń ṣẹ́yọ nílé iṣẹ́ Orísun. Àti gbàràdá àti máwọ̀ tuntun bóra bọ̀ wálé. Ó dá mi lójú ẹ máa tún jaládùn púpọ̀. Ṣé ẹ rí nínú oṣù Ọ̀wàwà tó jẹ́ oṣù kẹsàn-án ọdún àwa Yorùbá káàkiri àgbáyé, ó dá mi lójú a fi ń gbáradì lórí ètò wa tuntun tó fẹ́ ṣẹ́yọ sórí afẹ́fẹ́ ni. Labalábá ti lọ sóko, àrà míì ló máa mú wá tó bá dé. Ó yá, a tún fẹ́ máa yí láwọ̀ bí ọ̀gà. Bó bá di ọjọ́ kìíní nínú oṣù kẹwàá, October 1st ni mò ń wí, ẹ máa rí tuntun àrà lórísun àwọn ètò wa.
Àwọn ìròyìn wa, àwọn àṣà wa, àwọn ọ̀rọ̀ wa, gbogbo ẹ̀ ní kìkì ètò. Ó máa yí padà, ó máa lé téńté sórí àtẹ àgbáyé. Ẹ máa gbádùn wájú ti àtijọ́ lọ, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tuntun àti àwọn èyí tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀. Bá a ti ń kàròyìn wa, ìyẹn àrà ọ̀tọ̀. Bá a ti ń máwọn ètò wa, ó máa tún wá níyànà tọ̀tọ̀ ni. Ó kú ti yé eyín wípé tuntun la máa ń gbé yọ nílé Orísun. Èdùmàrè ló ń fún wa ṣe, kì í ṣèyàn rárá. Ó yá, ẹ máa bá wọn bọ̀ lórí ètò. Ọjọ́ kìíní oṣù kẹwàá, ẹ má yí kú òun bẹ̀ o. Orísun láàárọ̀ àti àṣálẹ́, bẹ́ẹ̀ jí wa lọ́gànjọ́ òru, ẹ máa bá wa ní tuntun ní tuntun ni. Òṣùmàrè yọ ní sánmà, gbogbo àwọ̀ ló ní. Orísun dé, ó ti dọ̀gá àgbà.